Ka hadith kan níjọ́ Jímọ̀. Àwọn tá a bá wà social media, kálukú ti gbà bí ẹni gbàgbé àlùwàlá mọ́ṣáláṣí. Hadith yẹn, òun ni wọ́n wá link mọ́ ìjókòó yìí. Kí ni hadith náà? Abu Sa'id Al-Khudri, òun ló gba hadith yẹn wá látọ̀dọ̀ àbẹ́ Muhammad sallallahu alaihi wa sallam. Àárí hadith yẹn nínú Sahih al-Muslim, hadith 1853. Anabi wa Muhammad sallallahu Ó sọ wípé idha buyi'a li khalifatayn faqtulu al-akhar minhuma.
alaihi wa sallam.
Ànábì ní tí wọ́n bá yan olórí méjì síbì kan, tí wọ́n bá yan olórí méjì síbì kan, pé ìwọ máa jẹ́ ààrẹ, ìwọ náà tún máa jẹ́ ààrẹ, ìwọ máa jẹ́ gómìnà, ìwọ náà máa jẹ́ gómìnà ní ààyè kan náà, nínú ìlú kan náà, ìwọ máa jẹ́ àmírù, ìwọ náà máa jẹ́ àmírù, ìwọ máa jẹ́ ìsapá, ìwọ náà máa jẹ́ ìsapá, ìwọ máa jẹ́ ìmáàmù, ìwọ náà máa jẹ́ ìmáàmù ní ààyè kan náà. Ànábì sọ wípé ẹni tí wọ́n bá fi jẹ ṣìkejì yẹn, ẹ̀ pa. Ìtumọ̀ ẹ̀ lélẹ́yìí.
Hayyakumullah.
A jẹ pírẹsidẹ́ǹtì kan láago 10 àárọ̀, wọ́n wá jẹ pírẹsidẹ́ǹtì míì láago 10:30 láàárọ̀. Ànábì ní eléyìí tí wọ́n jẹ láago 10:30 yẹn, ẹ̀ pa òun. Ọ̀dàlúrú ni, ọ̀dàyérú ni, yóò sì bà nǹkan jẹ́. Ẹ̀yin náà máa wò ní ìsìn, bàbá wọn ìsàká ni wọ́n jókòó yìí gẹ́gẹ́ bí ọba. Káwọn kan náà tó wá jáwé lẹ́nìkan lórí nìkan kan ní ìsàká ni, ṣé wọn ní dàlúrú? Ṣé wọn ní dàlúrú? Ṣé ìsàká ọgbà? Pírẹsidẹ́ǹtì wa ní Nàìjíríà, President Bọ́lá Ahmed Tinubu, ó wá di ọ̀la nísìnyí, kẹ́nìkan náà wá dìde, káwọn kankan tó jọ pẹ̀lú ẹ̀, kí wọ́n declare ẹlòmíì as President of the Federal Republic of Nigeria. Ṣé Nàìjíríà ò ní dàrú?
Ọjọ́ àbí bàbá.
Ó dáa, kí lẹ rò kó dá wàhálà Nnamdi Kanu lẹ̀? Kí lẹ rò kó dá lẹ̀? Everybody pé Nnamdi Kanu náà ń parade ara ẹ̀ ní ìgbà tó fẹ́ create another republic within the Republic of Nigeria. Ìjọba ò ní gbà, torí pé gbogbo ibi tí irú ẹ̀ bá ti ṣẹlẹ̀ pátá, wàhálà ni máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ afárábalẹ̀ kálágbọ̀nyé tí mo wí dáadáa. Now, òun ni ẹ̀sìn wa fi gbé ìdájọ́ yẹn kalẹ̀ kọ́ má bàa sí wàhálà. Mo wá fi kinní kan kún ní Jímọ̀. Mo sọ wípé ṣùgbọ́n eléyìí ò túmọ̀ sí pé ká wá lọ máa para wa káàkiri o. Ẹnìkan kò sì gbọ́dọ̀ pa ẹnìkan, torí pé àsí nílùú tá a ti lè fi òfin ṣẹ̀rí àárín lẹ̀. Tó bá ṣe pé ìlú tá a ti lè fòfin ṣẹ̀rí àárín lẹ̀ ní gbogbo iye àwọn tí wọ́n wà bá ní wọ́n ó ti pa. Ìwọ wá lè rò pé ẹ̀sìn yẹn ṣe wá le tó bẹ́ẹ̀. Rárá, kì í ṣe inú ẹ̀sìn nìkan ló wà. Kódà nínú ètò òṣèlú, ó ṣe rí náà nìyẹn. Ó dà nínú ilé tiẹ̀, ẹ̀yin mélòó ń dádì? Ó kè nísìnyí, ìwọ ni bàbá nínú ilé náà, ìwọ ni bàbá fáwọn ọmọ ẹ̀. Kẹ́nìkan wá dé lọ́la, ó sọ fún ẹ pé ṣé wọ́n ráwọn ọmọ tí ìyàwó ẹ̀ ń kílè pé òun lòun ní, pé wọ́n ló ní, òun ni bàbá wọn.
Jọ ni wọ́n ni.
Àjọ ni wọ́n ni. Ṣé wàhálà ò ní ṣẹlẹ̀? Kẹ́nìkan nísìn, ókè, ṣé ẹ mọ̀ pé wàhálà kan ṣẹlẹ̀ nígbà kan lọ́yọ̀ State?
Bẹ́ẹ̀ni.
Àwọn Yorùbá Nation tí wọ́n fẹ́ gbàjọba, tí wọ́n lọ Government House nìbàdàn. Ṣé gómìnà wọn Ṣèyí Mákindé, ṣé wọ́n káwọ́ bọ̀tán, wọ́n wò wọ́n ràn ní? Wọ́n wò wọ́n ràn, wọ́n fèsì wọn pẹ̀lú gbogbo agbára tí ìjọba ní láti lé wọn dànù, láti jẹ́ ká mọ̀ pé wọn ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, torí pé gómìnà gbọ́dọ̀ pé méjì nínú state kan. So gbogbo náà wí, ẹ̀sìn wa là kalẹ̀ fún wa. Gbogbo ẹni tó bá fẹ́ da nǹkan rú pátá, bẹ́ẹ̀ sì ṣe ní kí wọ́n ṣe nìyẹn. Kì í wá ṣẹ̀sìn nìkan ló sọ pé ká ṣe bẹ́ẹ̀. Ètò òṣèlú wa, ètò ìjọba àwa ara wa tá à ń lò náà sọ bẹ́ẹ̀. Sòtórí ẹ̀ tí màá mọ̀ pé wọ́n sọ bá sọ kí nípa má rò pé ìmọ̀ tí mò ń sọ o.
Hayyakumullah.
Má rò pé ìmọ̀ tí mò ń sọ, mo sì ní ẹ̀rí ọ̀rọ̀ mi kí n tó sọ, and I can defend whatever I say anywhere. Mo rò pé tí anything. So Anabiwa Muhammad ló sọ bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Àdìsí yẹn lọ́gbọ́n, àdìsí 1853 lọ́wọ́ sọ ìbò sí nígbà tó o ti ń sí tí àbọ̀ ò bá ṣe kan lọ́gbọ́n.